DJ KY.
Holy Ghost.
Hasta la vie, DJ.
Sunday, Sunday, Go club, shayo, 10 million for the show.
Sunday. Shayo.
Collect money and do it again. Perfect combo, loud music, I know high, just tips. I give them, I'm not stingy. You go take my greed. But la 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 Friday, I want to spend my time with you now, time with you now. But la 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 Friday, I want to spend my time with you now, time with you now. What type of dance it is? What type of, what type of, what type of dance it is? What type of dance? What type?
Go hello. Bàṣírà ihò jó ló ń jó yìí. Ṣó mọ̀ pé òun mọ́kò lé ní? Ó ń ṣe ń bí nǹkan látẹ̀yìn, ó ń ṣe mí bí kájọ máa lọ lé báyìí. Mo ní ìwé màá ṣe tà ní tèmi. But for now, go get that money. Now, ASAP like Rocky, I am fucking blessed, not lucky.
By the night.
Ó ṣá mọ̀ mọ̀. Mo fẹ́ máa jẹ iṣẹ́ yẹn o.
Fẹ́ máa jẹ iṣẹ́ yẹn o.
Ó kàn gbórí sáhó dẹ̀ mọ̀ pé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn o.
Kó máa lọ bẹ́ẹ̀ yẹn o.
On the road, you can stay, but your clothes must go. From the back, touch your toe. Be a good girl, don't say